Lè gbàgbé ní àyín láti mú wọn, ní àyín láti bá wọn jà, ní àyín kan náà lápá wọn sí. Ọ̀rọ̀ yìí ló jáde lẹ́nu Leonidas, ọba Sparta. Ọba yìí gan ni àbá pè ní ajagunṣẹ́gun tàlọ́jà, jagunjagun tó jà títí tó ní kò ní ṣọlé, tó lóun ò lọlé mọ́, torí iwájú rẹ̀ ogun ni, ẹ̀yìn rẹ̀ ogun ni, rírẹ́rìn rẹ̀ ogun ni, àìrẹ́rìn rẹ̀ ogun ni. Ìtàn náà bẹ̀rẹ̀ pẹ̀lú bí àwọn aláyẹ̀wò ṣe máa ń yẹ ọmọ ìkókó tí wọ́n bá ṣẹ̀ bí sí ilẹ̀ Sparta wò, pàápàá jùlọ ọmọ ọkùnrin. Wọ́n á yẹ̀ wò bóyá kò ní àléébù kankan lára. Àti ìkókó ni wọ́n ti máa ń ju ọmọ tó bá ní àléébù lára wò nílẹ̀ Sparta. Láti kékeré ni wọ́n ti máa ń kọ́ ọmọ tó bá dángájíá ní bí wọ́n ṣe ń jà. Bí àwọn ọmọ náà bá pé ọmọ ọdún 7, wọ́n á yà wọ́n ya ìyá wọn láti gba ẹ̀kọ́ tí yóò sọ wọ́n di akínkanjú nípasẹ̀ fífi ìgboyà àti ìṣekàn hàn níwájú ìṣòro. Lára ìṣòro yìí ni kíkojú ẹranko ajégunjẹran nínú òtútù. Lẹ́yìn tí irú ọmọ bẹ́ẹ̀ bá yege, ìlú ayé ẹ sí. Ọba ìlú Sparta pẹ̀lú ará ìlú rẹ̀ ń gbé ìgbésí ayé àlàáfíà nígbà tí ìránṣẹ́ ọba Xerxes ti ìlú Persia dé sí ìlú náà. Ìránṣẹ́ yìí pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ kó agbárí àwọn ọba ìlú kéréje tí wọ́n ti pa dání láti dẹ́rù ba ọba Leonidas nílùú Sparta. Ọba Leonidas dé síwájú ìránṣẹ́ náà. Ìránṣẹ́ náà sọ fún Leonidas pé ohun tí ó ṣẹlẹ̀ sí àwọn ọba tí òun kó agbárí wọn dání yóò ṣẹlẹ̀ sí Leonidas tó bá kọ̀ láti tẹríba fún ọba Xerxes ti ìlú Persia. Aya ọba Sparta, olórí Gógó, dá ìránṣẹ́ náà lóhùn. Ó ní ṣó wá jẹ́ṣẹ́ ọba ni àbí ó wá dúnkokò mọ́ àwọn? Ọ̀rọ̀ yìí bí ìránṣẹ́ náà nínú. Ó ní àrífín ni kí obìnrin máa lanu gbàgà láti máa bá ọkùnrin sọ̀rọ̀ láwùjọ tí àwọn ọkùnrin ti ń sọ̀rọ̀. Ó sọ fún ọba Sparta pé kó bá ìyàwó rẹ̀ wí. Ọba Leonidas tan ìránṣẹ́ náà dé tòsí ọ̀fìn ní ẹ̀yìn ààfin rẹ̀. Ó na idà rẹ̀ sí ìránṣẹ́ náà. Ọba Leonidas ní ègbé ni fún ìránṣẹ́ yìí láti wọnú ààfin òun wá. Àkọ́kọ́, ó dúnkokò mọ́ òun. Ẹ̀kejì, ó rí olórí tòun fín, ó sì dúnkokò mọ́ gbogbo ará ìlú Sparta. Ìránṣẹ́ yìí ní iṣẹ́ tí ọba Xerxes tí ilẹ̀ Persia rán òun ni òun wá jẹ́. Ó ní àfi bí ọba Leonidas bá ti ya wèrè ni yóò dí òun lọ́wọ́ àti jẹ́ṣẹ́ òun. Báyìí ni ọba Sparta ta á nípa. Ìránṣẹ́ náà jábọ́ sínú ọ̀fìn aláìlókun pẹ̀lú gbogbo àwọn ẹmẹ̀wà rẹ̀. Lẹ́yìn náà ni ọba Leonidas gorí àpáta lọ láti lọ fi ohun tí ó ṣẹlẹ̀ tó àwọn olúwo ìlú Sparta létí. Ó ṣàlàyé fún àwọn olúwo pé àsìkò ti tó fún òun láti kógun ja ìlú Persia, kóun lè dẹ́kun ìdúkokò ọba Xerxes lórí gbogbo ìran ìlú kéréje tó yí Persia ká. Àmọ́ àwọn olúwo yìí á máa gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ọba Xerxes ti ìlú Persia láti lè máa parọ́ fún àwọn ọba ìlú kéréje kéréje pé òrìṣà wọn ni pé kó máa tẹríba fún ọba Xerxes. Èsì ni àwọn olúwo fún ọba Leonidas lẹ́yìn tí wọ́n kàn sí ọ̀dọ́bìnrin tí òrìṣà wọn ń gbénú rẹ̀ sọ̀rọ̀. Ọba Leonidas fi bínú kúrò lọ́dọ̀ wọn torí ó mọ̀ pé ẹ̀rọ ni wọ́n ń pa. Lóru ọ̀gànjọ́, Leonidas ń dá ronú nípa ọ̀nà tí yóò gbégbá láti ṣí gbogbo ìlú Persia. Olórí gbogbo aya rẹ̀ gbà á lámọ̀ràn pé kó tẹ̀lé ohun tí ọkàn rẹ̀ bá sọ pé kí ó ṣe. Àwọn aṣòfin ilẹ̀ Sparta ò fọwọ́ sí pé kí ọba Leonidas lu àwọn jagunjagun ìlú náà. Torí náà, ọba ìkó àwọn ẹ̀ṣọ́ rẹ̀ tó jẹ́ 400 jọ. Ó gbà wọ́n níyànjú pé kí wọ́n ṣọ̀kun akin. Àwọn aṣòfin ilẹ̀ Sparta ní àwọn ò fọwọ́ sí ogun tí ọba náà fẹ́ ṣí wọ ìlú Persia. Àmọ́ Leonidas dá wọn lóhùn pé níwọ̀nba tí òun ò ti lo jagunjagun ìlú náà, ó jẹ́ àwọn ẹ̀ṣọ́ tòun lòun fẹ́ lò, òun ò rí ibi tí òun ti rú òfin. Èyí ni ò jẹ́ kí àwọn aṣòfin náà lè dá lọ́wọ́ dúró. Ẹ̀yìn èyí ni Leonidas dágbére fún aya rẹ̀ Gbogbo. Obìnrin náà fún ní ẹ̀gbà ọrùn rẹ̀, ó kọrí sójú ogun torí kò sáyè fún yọ̀bọ̀kẹ́ nílẹ̀ Sparta. Bí wọ́n ṣe ń lọ lọ́nà ni wọ́n pàdé ikọ̀ jagunjagun mìíràn tí ń jẹ́ Arcadians. Olórí wọn ní pé lẹ́yìn tóun gbọ́ pé ọba Sparta ń ṣígun lọ sílùú Persia láti jà fún òmìnira àwọn ìlú kéréje kéréje, torí ẹ̀ ni àwọn náà ṣe kóra jọ pẹ̀lú àwọn jagunjagun òun láti ràn lọ́wọ́. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún òun pé ọmọ ogun Sparta ti ń ṣe gúngun ojú ìwọ̀nba yìí lọ. Ọba Leonidas wò sùn, ó kọjú sí àwọn ọmọ ogun Arcadians. Ó bi àwọn mẹ́ta nínú ọmọ ogun náà pé irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe. Èkíní ní iṣẹ́ ọnà ni òun ṣe, èkejì ní alágbẹ̀dẹ ni òun, ẹ̀kẹta ní onírèsé lòun. Ọba Leonidas bi àwọn ọmọ ogun Sparta pé iṣẹ́ kí ni wọ́n yàn láàyò tí wọ́n ń ṣe. Gbogbo wọn dá lóhùn pé ológun ni àwọn. Báyìí ni ọba Leonidas sọ fún olórí ọmọ ogun Arcadians pé jagunjagun òun ju tiẹ̀ lọ. Olórí ọmọ ogun Arcadian gbà fún Leonidas. Báyìí ni wọ́n darapọ̀ tí wọ́n kọrí sógun. Wọ́n dé etí omi òkun níbi tí wọ́n ti rí ọkọ̀ ogun orí omi Persia tí ìjì dànù sínú omi òkun náà, tó sì mú ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun Persia ṣègbé sínú omi. Èyí dùn mọ́ àwọn ọmọ ogun Sparta nínú. Wọ́n ní pé òrìṣà ilẹ̀ Sparta ń wà lẹ́yìn àwọn. Àmọ́ bí wọ́n ṣe ń súnmọ́ ìlú Persia tí wọ́n ń wò látọ̀ọ̀kan, wọ́n tún rí ogunlọ́gọ̀ ọmọ ogun Persia pẹ̀lú ọkọ̀ àti ohun ìjà ogun. Inú àwọn ọmọ ogun Sparta tún dùn pé bí àwọn ò bá tiẹ̀ kú sójú ogun yìí, ikú akíkanjú sì ni àwọn máa kú. Báyìí ni àwọn ọmọ ogun Sparta fi òkú àwọn ọmọ ogun Persia tí omi ń ṣàn wá sétí dò tí mọ́ odi. Èyí ni wọ́n ń ṣe lọ́wọ́ tí ìránṣẹ́ ọba Xerxes mìíràn fi dé síwájú wọn. Ìránṣẹ́ náà kí wọn. Ó ní ọba Xerxes ní pé òun ti rí pé akíkanjú ni wọ́n ní tòótọ́. Ó ní òun ò bá wọn jà o. Ohun kan tí òun ń béèrè lọ́wọ́ àwọn Sparta ni pé kí wọ́n tẹríba fún òun, kán sì máa bọ òun gẹ́gẹ́ bí ọlọ́run wọn.
Òjíṣẹ́ ìjíṣẹ́ lọ́wọ́ ló ṣàkíyèsí pé odi tí àwọn ọmọ ogun Sparta ń mọ gan, òkú àwọn ọmọ ogun Persia ni wọ́n fi ń mọ́ pọ̀ pẹ̀lú òkúta. Èyí bí nínú báyìí ló nu àtòrí ọwọ́ láti fẹ́ fi na ọ̀kan lára àwọn ọmọ ogun Sparta tí ń bẹ níwájú rẹ̀. Àmọ́ kí ọwọ́ tó nà sókè tó wálẹ̀, idà ni ọmọ ogun Sparta fi gé lọ́wọ́ náà bọ́lẹ̀. Ó sọ fún ìránṣẹ́ náà pé kó jíṣẹ́ padà fún ọba Xerxes pé ohun tó bá wù ni ó ṣe, àwọn ń ṣígùn bọ̀ wá bá. Abuké kan láti ìlú Sparta tí ń yọ tẹ̀lé àwọn ọmọ ogun Leonidas súnmọ́ ọba náà. Ó ní ó wù òun láti darapọ̀ mọ́ ọmọ ogun ilẹ̀ Sparta. Àmọ́ ọba Leonidas sọ fún un pé ẹnikẹ́ni tí ó bá ti lè gbé ààbò onírin àwọn sókè láti lè dáàbò bo ara rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ogun akẹgbẹ́ rẹ̀ kò yẹ láti jẹ́ ọmọ ogun ilẹ̀ Sparta. Èyí bà abuké yìí lọ́kàn jẹ́ torí nítòótọ́ kò lè dágbé ààbò onírin ilẹ̀ àwọn ọmọ ogun Sparta. Báyìí ló fìbínú ju ààbò onírin náà nù àti ọkọ̀ ọwọ́ rẹ̀, ó sì sọ̀rọ̀ òdì sí ọba Leonidas. Gbélé yóò ṣe kúrò wájú rẹ̀. Ààbò onírin àwọn ọmọ ogun Sparta ń kó ipa ribiribi lójú ogun fún wọn. Bí idà pẹ̀lú ọkọ̀ wọn ṣe wúlò, bẹ́ẹ̀ ni ààbò onírin náà wúlò. Ọ̀pọ̀lọpọ̀ ogun ni wọ́n ti fi ṣẹ́. A máa wúlò gbogbo ìgbà tí ọba Persia bá ń rán àwọn ọmọ ogun rẹ̀ wá kojú ìjà sí wọn lọ́nà. Ó wà lára ohun tí wọ́n fi ń ṣẹ́gun wọn. Bó tilẹ̀ jẹ́ pé wọn ju 400 lọ, ààbò onírin a máa ràn wọ́n lọ́wọ́ láti ṣẹ́gun ogunlọ́gọ̀ ọmọ ogun Persia tó bá ń kojú wọn lọ́nà. Lẹ́yìn tí ọba Xerxes rí pé gbogbo ìránṣẹ́ àti àwọn ọmọ ogun tí òun rán sí ọba Leonidas ni wọ́n ń kú, ó ránṣẹ́ sí Leonidas pé kí àwọn méjèèjì jọ pàdé ní gbàgede kí àwọn lè jọ sọ àsọyé pọ̀. Ọba Xerxes ga níwọ̀n ẹsẹ̀ bàtà 7, àfi bí òmìrán lórí níwájú ọba Leonidas. Ó sọ fún ọba Leonidas pé òun á sọ di ọlọ́rọ̀, òun á tún fún un ní orílẹ̀-èdè púpọ̀ láti máa darí. Àmọ́ ohun kan ṣoṣo tí òun béèrè lọ́wọ́ ọba Leonidas ni pé kí ó máa tẹríba fún òun, ó sì máa rí òun gẹ́gẹ́ bí ọlọ́run rẹ̀. Àmọ́ ọba Leonidas ní pé kò jọ, òun ò lè tẹríba fún ọmọ ènìyàn kankan. Èyí bí Xerxes nínú, ó ní òun á pa gbogbo orílẹ̀-èdè Sparta run débi pé kò ní sí ẹni tí yóò rántí bóyá ìlú náà ti wà rí ní orí ilẹ̀ ayé. Ọba Leonidas ní ohun tó bá wu ọba Xerxes ní kò ṣe, àmọ́ kó mọ̀ pé ẹ̀bi ẹlẹ́sàn ní ara ọba tó pera ẹ̀ ní ọlọ́run náà. Lẹ́yìn èyí ló kúrò níwájú ọba Xerxes. Ẹ̀yìn èyí ni Xerxes rán àwọn ọmọ ogun ẹbọra pẹ̀lú òmìrán láti kojú ọmọ ogun Sparta, àmọ́ ọmọ ogun Sparta tún borí wọn. Xerxes tún rán àwọn ẹranko pẹ̀lú àwọn ọlọ́wọ́ idán tí ń ju àdó olóró sí àwọn ọmọ ogun Sparta, àmọ́ lórí kan náà ni gbogbo rẹ̀ tún já sí. Ọmọ ogun Sparta tún borí. Nínú èyí ni ọ̀kan lára àwọn ọmọ ogun Sparta tí òun àti bàbá rẹ̀ jọ ń jagun pọ̀ rí kú rẹ̀ lọ́wọ́ ọmọ ogun Persia. Èyí bà bàbá rẹ̀ nínú jẹ́ gidi gan ni. Ó dárò ikú ọmọ rẹ̀. Abuké tí Leonidas kọ̀ láti jẹ́ kó darapọ̀ mọ́ àwọn ọmọ ogun ilẹ̀ Sparta kọrí sí ọ̀dọ̀ ọba Xerxes. Ó forí balẹ̀ fún ọba náà bó tilẹ̀ jẹ́ pé ọmọ ìlú Sparta ni. Lẹ́yìn náà ni ó tú gbogbo àṣírí ọ̀nà tí àwọn ọmọ ogun Leonidas fẹ́ gbà délùú Persia àwọn ọba náà. Ọba yìí sì dá lọ́lá. Ọ̀kan lára àwọn aṣòfin ìlú Sparta tọ̀ olórí gbogbo lọ. Ó wí fún un pé òun lè ràn lọ́wọ́ láti lè jẹ́ kí ìgbìmọ̀ àwọn aṣòfin rán àwọn jagunjagun lọ ran ọba Leonidas lọ́wọ́ lójú ogun, torí òun mọ̀ pé ìwọ̀nba ẹ̀ṣọ́ 400 tí ọba Leonidas kó dání yóò ti fẹ́ kú tán. Bí ó bá sì fẹ́ jẹ́ kí òun di opó ọ̀sán gangan, ó jẹ́ kí òun ràn án lọ́wọ́. Ó gbogbo gbà sí lẹ́nu. Àmọ́ aṣòfin náà ní pé kí èyí tó lè ṣẹlẹ̀, olórí náà ní láti fara dì. Báyìí ni olórí náà gbà kí ọba ní àjọṣepọ̀. Bí wọ́n ṣe ń ṣe yìí, bẹ́ẹ̀ ni aṣòfin náà sọ fún olórí pé òun ò ní ṣẹ̀ṣẹ̀ ṣe tán, òun ò sì ní jẹ́ kí èyí kó dùn mọ́ rárá, torí òun kì í ṣe ọkọ rẹ̀. Èyí bà olórí lọ́kàn jẹ́, àmọ́ kò sí nǹkan tí ó lè ṣe mọ́. Ọ̀kan lára àwọn ọmọ ogun Sparta, Julius, ti fọ́ lójú ẹ̀gbẹ́ kan. Ọba Leonidas pa aláṣẹ pé kí ó padà sí ìlú Sparta láti lọ ròyìn ohun tí ojú àwọn rí lójú ogun fún àwọn ará ìlú náà. Àìbá mọ̀ báwọn bá gbógun lọ, ó kọ ìtàn bí àwọn ṣe ja ìjà akíkanjú àti ìjà òmìnira fún ilẹ̀ Sparta àti gbogbo ìlú kéréje tó wà ní agbègbè náà tó mú wọn bọ́ lọ́wọ́ ìdúnkòkò ọba Persia. Ó yọ ẹ̀gbà ọrùn tí ìyàwó rẹ̀ fún. Ó fún Darius pé kó dá padà fún olórí náà. Ó sì wí fún pé òun nífẹ̀ẹ́ rẹ̀ títí dójú ikú. Lọ́jọ́ kejì ni olórí gbogbo wà níwájú àwọn ìgbìmọ̀ aṣòfin. Ó sì ń sọ ìdí tí wọ́n sì gbọ́dọ̀ rán ikọ̀ jagunjagun mìíràn láti lọ ran ọkọ tòun lọ́wọ́ lójú ogun, torí gbogbo àwọn ni ó ń jà fún pẹ̀lú ìwọ̀nba àwọn ẹ̀ṣọ́ tó kó dání. Àwọn aṣòfin rí pé ọ̀rọ̀ làákàyè tó ní ìtumọ̀ ní arábìnrin yìí sọ, wọ́n sì ti fẹ́ máa gbà sí lẹ́nu. Àmọ́ èyí bí aṣòfin tó tura pẹ̀lú arábìnrin náà nínú. Ó dìde, ó pẹ̀gàn obìnrin náà. Ó ní oníyẹ̀yẹ́, onínàbì, alágbèrè lásánlàsàn ni obìnrin yìí, torí kò tiẹ̀ tó wá rárá ní ti ń bẹ òun pẹ̀lú ara rẹ̀ kí òun bá alájọṣepọ̀. Àmọ́ òun kọ́ tó ń ọ̀rọ̀ tí aṣòfin yìí sọ ìyá olórí náà lẹ́nu gidi gan ni. Láì bẹ́sùbẹ̀gbà, olórí gbogbo fa idà yọ lára ẹ̀ṣọ́ tó súnmọ́, ó fi gún aṣòfin náà ní pupa. Bí aṣòfin ṣe ń lọ sílẹ̀, bẹ́ẹ̀ ni olórí ń sọ fún un pé òun ò ní ṣètì ṣetán, èyí ò ní dùn mọ́ rárá, torí òun kì í ṣe aya rẹ̀. Déédéé ọ̀rọ̀ tí aṣòfin sọ fún un ni nígbà tí ó ń bá alájọṣepọ̀. Ẹ̀yìn èyí laṣòfin náà ṣubú. Ọ̀pọ̀lọpọ̀ owó àbẹ̀tẹ́lẹ̀ tó ti gbà lọ́wọ́ ọba Xerxes ti dà sílẹ̀. Báyìí ni àwọn aṣòfin tó kò rí pé ọ̀dàlẹ̀ ni aṣòfin náà. Olórí gbogbo rè kúrò láwùjọ náà. Nígbà tí àrídájú ti wà pé àwọn ọmọ ogun Sparta ṣetán láti fi ẹ̀mí ara wọn lélẹ̀ ni, olórí ọmọ ogun Acadia ti ràn wọ́n lọ́wọ́ tẹ́lẹ̀ ní pé òun àti àwọn ọmọ ogun òun ò ní lè ṣe yìí o. Báyìí ni wọ́n yí padà tí wọ́n bá tiwọn lọ. Wàyí o, ó kù ọmọ ogun Sparta nìkan ṣoṣo tí wọ́n dín díẹ̀ ní 400. Wọ́n dé ilẹ̀ Persia. Àwọn ọmọ ogun Persia rọgbà yẹn wọ̀ká, wọ́n ń lọ.
Ọfà sí wọn. Báyìí ni agbẹnusọ ọba Xerxes sọ fún ọba Leonidas pé kí òun àti àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun rẹ̀ forí balẹ̀ fún ọba Xerxes kí ọba náà lè dá a lọ́lá. Àjẹ́bẹ́ òun àti àwọn ọmọ ogun rẹ̀ yóò jọ ṣègbè síbi tí wọ́n wà. Ọba Leonidas wò kí wó wọlẹ̀, ó wo ọba Xerxes sùn látọ̀kan. Ẹ̀yìn náà ni ọba Leonidas ju gbogbo ohun ìjà rẹ̀ sílẹ̀. Ọba Xerxes dìde lórí àpèrè rẹ̀ torí ó yà lẹ́nu. Ẹ̀yìn èyí ni ọba Leonidas wólẹ̀ níwájú ọba Xerxes. Inú ọba Xerxes ń dùn sí ohun tójú rẹ̀ rí yìí. Àmọ́ lójijì ni ọba Leonidas pàṣẹ fún àwọn ọmọ ogun rẹ̀ pé kí wọ́n ṣígun bo ọmọ ogun Persia. Báyìí ni ìjà bẹ̀rẹ̀ o láàrin ikọ̀ ọmọ ogun méjèèjì náà. Àmọ́ ipá àwọn ọmọ ogun Sparta ò ka ipá ọmọ ogun Persia rárá, torí ogunlọ́gọ̀ ọmọ ogun Persia kàn ń ta àwọn ọmọ ogun Sparta lọ́fà lẹ́yọ kankan ni. Ọba Leonidas ju ọkọ̀ rẹ̀ sí ọ̀gangan ibi tí ọba Xerxes dúró sí. Báyìí ni ọkọ̀ náà ya ọba Xerxes lẹ́gbẹ̀ẹ́ ẹnu rẹ̀, àmọ́ kò pa. Ẹ̀jẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní ṣàn lójú ọba náà. Èyí ló mú àsọtẹ́lẹ̀ tí ọba Leonidas sọ ṣẹ pé ẹ̀jẹ̀ lè ṣàn lára ọba tí ó pe rẹ̀ ní ọlọ́run náà. Látàrí pé ogunlọ́gọ̀ ọmọ ogun Persia ní ń tafà sí àwọn ọmọ ogun Sparta, gbogbo ọmọ ogun Sparta ló ṣubú lulẹ̀ tó kú sígbà kan náà. Ó rántí aya rẹ̀, ó sọ bí òun ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó. Ẹ̀yìn náà ni ọfà bá òun náà tó sì ṣubú tó kú. Julius padà sílùú Sparta láti jẹ́ṣẹ́ tí ọba Leonidas rán fún olórí Gogo. Ó fún un ní ẹ̀gbà ọrùn rẹ̀, èyí tó túmọ̀ sí pé ọba náà ti kú. Olórí Gogo súnmọ́ ọmọ rẹ̀, ó sọ ẹ̀gbà ọrùn náà sí lọ́rùn. Ìyá àti ọmọ sì jọ dárò kú ọba Leonidas. Lẹ́yìn ọdún kan, àrí Julius ti ń darí ọmọ ogun ìlú Sparta lọ sí ojú ogun mìíràn. Wàyí o, ọmọ ogun Sparta ti pọ̀ bíbà bí ó ṣe yẹ kí ọmọ ogun pọ̀ tó, tí wọ́n sì ń sáré ṣùgbà ogun. Báyìí ni ìtàn ìparí.